Ojú tí ó wo amóhùnmáwòrán Ojútólé TV, ẹ káàbọ̀ sí oṣù tuntun, oṣù November. Ẹ mọ̀ pé ká bá ní ká ka mí ní méjì, ọdún yìí ti ń lọ sí òpin nìyẹn. Ibo ni a tún wà lénìí? Èmi Yèyé Oge yín wà lọ́dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà, bàbá ọlọ́mọ àlùbáríkà, bàbá ọlọ́mọ tí ó ti ṣoríire, bàbá gómìnà, bàbá pírẹsidẹ́ǹtì. Ọ̀dọ̀ wọn la wà ní Ìgbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road, tí a fẹ́ sọ̀rọ̀ nípa kí ni mò ń bọ̀. Ẹ jẹ́ lọ́dọ̀ bàbá náà. Bàbá, ẹ bá mi kí àwọn ará ilé lẹ́kùnrin.
Ẹ ṣé Yèyé Oge, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o, àárà àánú gbà o. Gbogbo ẹni tó bá lẹ̀ sí korodo tó ń sọ̀rọ̀ yín láì dáa àbí tí ń bà yín jẹ́ pẹ̀lú ojú tó lé, àwọn bàbá wa wọ́n lẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn lẹ́gàn. Níjọ́ tọ́lọ́run bàbá ẹni tí ń ba ẹni jẹ́, ìta gbangba ni ó ti gbọ́. Ọlọ́run ò, gbogbo ẹnikẹ́ni tí bá ń sọ̀rọ̀ tèmi náà láì dáa àbí ń rubi sí gbogbo wa, orí ara ẹ̀ ni ó fi gbé e.
Àmín Ọlọ́run lọ́lá Elédùmarè. Ẹ wo bójú tó ń wò wá ẹ níyìí, ọ̀rọ̀ tó ṣe kàǹkà la fẹ́ mú wa, tó túmọ̀ sí pé a fẹ́ sọ̀rọ̀ nípa oṣù tí ẹlẹ́dàá pẹ̀dá ẹ̀ tí ó jẹ́ ká wà ní oṣù November. Pé lẹ́yìn November, December ló kù. Ẹ̀ kí lóṣù November? Àwọn irú ọmọ wo ló ń bí ní November? Kí ni nǹkan táwọn ọmọ November ń dà? Kí ló ń kojú? Àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n láti ní ká sọ̀rọ̀ bàbá wa, bàbá àlùbáríkà tí wọ́n wà ní Ìgbódú. Bàbá, oṣù tẹ́lẹ́dùwà jẹ́ kí gbogbo wa péjú sínú ẹ̀ yìí la fẹ́ sọ, tí olóyìnbó ń pè ní November.
November, oṣù tẹ́ ń sọ yìí, oṣù ìdùnnú, oṣù ìfọ̀kànbalẹ̀, oṣù ayọ̀ ni. Ṣùgbọ́n ṣé ẹ rí nínú oṣù yìí, gbogbo aburú ayé, Ọlọ́run máa ń so wọ́n mọ́lẹ̀. Èyí kọ̀ọ̀kan tó bá ya Sàtánì ń bẹ̀ ní máa jà wọ December. Ọlọ́run ò, má jẹ́ ká rí bí oṣù yìí o, má jẹ́ a rí ti December o. Ṣé ẹ rí ọmọ tí wọ́n bá bí nínú oṣù yìí, ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí máa ń wáyé ńgbà náà, ìdájí ló máa ń wáyé. Kí ni mo wí?
Ìdájí ló máa ń
Wọ́n ló máa ń wáyé. Ọmọ á wá jẹ́ ọmọ ìtùnú, ńlọmọ náà ń jẹ́. Ṣùgbọ́n etí máa ń wá ní lọ́pọ̀lọpọ̀ wọn ni pé wọn kì í fẹ́ rọ́.
Wọ́n máa ń jẹ́ ọmọ tó wà straight forward.
Wọn ì fẹ́ ẹ̀tàn. Kí ni o poṣù yìí?
Oṣù November.
November tó ń wí yìí, ọmọ ní máa jẹ́ bẹ́ẹ̀ o. Tí èèyàn ọmọ tí wọ́n bá bí lóṣù yìí, ntẹ́yìn ò bá ti ní ṣe, kó má promise ẹ̀. Ọmọ tí wọ́n bá bí nínú oṣù yìí, ntẹ́yìn ò bá ti lè fún un, má sọ fún un. Gbogbo ohun tó bá wò jẹ́ láyé, tí wọ́n bá ti bárọ́ lórí ọ̀rọ̀ ń tọ̀hún, mo fẹ́ràn ẹ̀ mọ́. Ìní wọ́n fi jọmọ òótọ́. Ìní wọ́n fi jẹ́ pé àkàndá èèyàn ló máa ń bímọ nínú oṣù yìí. Torí pé gbogbo ìgbà tó máa ń wá láyé, inú ẹ̀rùn ní fẹ́ bọ́ sí lóṣù yìí. Oṣù yìí sábà bọ́ sínú òjò. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọmọ ìgbà náà, wọ́n torí pé kí ni ó lè wà lójú oorun. Gbogbo ohun tí ó bá máa jẹ́ àtojú oorun ni ó ti máa rí. Ó lè lálàá póun òun wà nínú pléènì. Ó lè lálàá póun ṣèṣílé. Ó lè lálàá póun ṣègbéyàwó. Téèyàn bá lálàá pé èèyàn ń ṣègbéyàwó lójú oorun àbí èèyàn wọṣọ ńlá, nǹkan ni kú o. Kí ni mo sọ fún yín?
Lóun kọ́ ni kú.
Gbogbo àwọn ọlọ́lá ayé tí wọ́n bá sùn, wọn ì fẹ́ kẹ́lòmíì ò jí àwọn. Àwọn ọmọ oṣù yìí tí wọ́n bá sùn, ẹ jẹ́ ó sùn dìgbà tí wọ́n bá sùn. Torọ́wọ́ ọ̀sán lorun wọn máa ń wá. Téèyàn bá sùn lọ, táwọn èèyàn bá, tí wọ́n bá ti di pé èèyàn ń fẹ́ wé láwàní o, àbí wọ́n fẹ́ jáwé oyè lé lórí o, àbí wọ́n fẹ́ gbádé lé lórí o, tí wọ́n bá ti jíyàn lójú oorun. Ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n bá ti wá di tí kìíní yàn kàn lórí, àti dèèyàn ńlá láyé yóò múra o. Òun làwọn ọlọ́lá ayé fi fẹ́ kí àwọn sùn, kí wọ́n jí àwọn. Wọn á ní ẹ jẹ́ kó sùn.
Ńgbọ̀ bá yá yóò jí, wọn á ní ẹ mọ́ jí bàbá níkàlẹ̀. N tó mọ̀ ń fàánú o, torí pé lójú oorun wọ́n máa ń gbé rere fún ni. Lójú oorun èèyàn máa ń ràánú gbà. Lójú oorun èèyàn máa ń gba lẹ́tà ayọ̀. Ewé yìí, ewé àsùnwọ̀n rèé.
Ewé àsùnwọ̀n.
Méjì ló wà o. Àsùnwọ̀n Ìjẹ̀bú ni, òun ló pupa. Àsùnwọ̀n ìlú òkè ń bẹ, ìyẹn ni dúdú, bákan náà ló rí. Tẹ́lẹ̀dá ọmọ bá ku díẹ̀ káàtó, wọ́n á wá gbé àdòdò. Ọjọ́ 7 wọn ò fi bẹ ẹlẹ́dàá fún un. Wọ́n wá máa ní àsùnwọ̀n, jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n. So mọ̀ pé gbogbo nǹkan kọ́ lórí bíbọ? Yèyé oge o.
Oúnjẹ sà.
Gbogbo nǹkan kọ́ lórí bíbọ. Wọ́n pe ẹlẹ́dàá fún èèyàn, tẹ́lẹ̀dá èèyàn ó sì máa sọre. Wọ́n máa ń pe ẹlẹ́dàá èèyàn tí sì máa ń sorí ibú. À, gbogbo ẹni tí pe ẹlẹ́dàá ọmọ, tí pe ẹlẹ́dàá ẹni tí èèyàn fi sorí ibú nílé ìyá nílé bàbá, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ọwá nírú àwọn wo ní pe ẹlẹ́dàá ẹni jù?
Àwọn wo ní pẹlẹ́dẹ̀ ni?
Ara ilé ẹni.
Ará ilé ẹni.
Tó mú oko èèyàn, tó mọ irú téèyàn ń jẹ́, àwọn ni wọ́n ní ara ilé ẹni ní bá ní náwó parí ògo.
Ọmọ yìí náà ni ẹ parí o.
Ará àta ní bá ní wà.
Ará ilé ẹni ní ń bá ní náwó.
Ará àta ní bá ní wà. Ará ọ̀dà, ta ló fẹ́ kú?
Kò sí.
Ta ni ó fẹ́ jogún?
Gbogbo èèyàn ni.
Ta ni ó fẹ́ kó kọ́lé kó jogún rẹ̀?
Kò sẹ́ni tó ń bá bí tí ò fẹ́ kọ́lé kó fẹ́ jogún.
Ta ni ó fẹ́ kó gbé limousine ọkọ̀ ńlá kó jogún náà bá nínú ogún bàbá òun?
Gbogbo èèyàn nìkan rẹ̀ ń wù bàbá mi.
Ta ni ó fẹ́ bá tírílíọ̀nù bílíọ̀nù lákàntì bàbá rẹ̀? Ta ló wá fẹ́ kú?
Sí.
Wọ́n á wá mú ewé àsùnwọ̀n, wọ́n á wá gbé òdòdó. Òréńté.
Mo ń jẹ́ bàbá.
Yèyé oge.
Mo ń jẹ́ bàbá.
Ojú tó lé.
À ń jẹ́.
Àánú Ọlọ́run má jẹ́ ó jìnnà sí wa.
Àmín.
Ayé pé àánú sórí ayé èèyàn o. Ayé dẹ̀ pébi sórí ayé èèyàn. Ẹ gbọ́ tí àwọn àgbààgbà wọn á ní àásìrẹ́ ò lọ́kọ́. Kí ni mo wí?
Àsìrẹ́ ò lọ́kọ́.
Àásìrẹ́ ò ládàá.
Àsìrẹ́ ò ládàá.
Ọ̀làjú ni òjá yóò mọ̀ mọ́. Ẹyẹ kan ní jẹ́ ìyá àsìrẹ́. Lójọ́un àwọn àgbààgbà tán bá wá sán oko, tí wọ́n lànà oko tán, pé kí ẹni ní ọmọ mọ kọlù àwọn lọ sóko. Ẹ wá rí àsìrẹ́ tí ọmọ fò lọ ọ̀nà yẹn ni ọmọ wa gbà. Wọn á ní àsìrẹ́ ò lọ́kọ́, àsìrẹ́ ò ládàá, ọ̀nà tó mọ́ làásìrẹ́ rìn. Ẹlẹ́dàá mi, jẹ́ kí n rìnà owó, jẹ́ kí n rìnà ọlà. Àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o, àsùnwọ̀n. Wí bẹ́ẹ̀ fún mi.
Àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o.
Àlẹ́ mi àlùbáríkà.
Ah, bàbá èmi Òréńté yèyé oge. Wọ́n ní gbégbégbé. Bàbá, ṣé mo pé àwọn ọmọ Ìsẹ̀yìn ló pọ̀? Kí ló ń jẹ́ enini?
Enini, ò ṣe enini yìí. Ọlọ́run, ọmọ Yorùbá sì lẹ́yìn o. Àwọn bàbá tó bí àwa Fúlàní ni wọ́n. Ó tún lórúkọ tí wọ́n pe nini ní Fúlàní. Ṣùgbọ́n lédè Yorùbá gangan gan, enini ni tí wọ́n pè ní pé tí òjò bá rọ̀, ewé ọ̀wà gba omi sára. Tẹ bá ti wá ń lọ sóko, ẹsẹ̀ lẹ́wà máa fi gbọ́n omi un. Ìyẹn ni wọ́n ń pè lénini. Omi enini un, wọ́n fi bẹ̀lẹ́dà fún èèyàn náà, wọ́n á ní kó lọ wó omi enini. Èmi tó bá ti jẹ́ pé ọba ti jí kílẹ̀ òkójò kórùn tó ràn, wọ́n á wá gbà, wọ́n á gbà sínú abọ́, wọ́n á fi bẹ̀lẹ́dà fún èèyàn. Wọ́n á ní àárọ̀ kùtùkùtù là á bómi enini. Kí ni mo wí?
Àárọ̀ kùtùkùtù là ń bómi enini.
Tó bá ti dọ̀sán, Elédùwà gbọ̀n sílẹ̀.
Tó bá dọ̀sán, Elédùwà gbọ̀n sílẹ̀.
Kó tó dọ̀sán èní, Elédùwà gbọ̀n rere lẹ̀ fún mi.
Kó Dọ̀sán èní, Elédùà gbọ̀n rere lẹ̀ fún èmi.
Àlémi àlùbáríkà wẹbi dànù tó wà ní gbódú.
Ẹ ti sọ tí yín, kémi náà sọ tèmi, èmi ààrẹ, èmi rẹ̀ ń tẹ̀.
Ọ̀dà Elédùà agbọ̀n rere lẹ̀ fún gbogbo wa.
Àmín, àṣẹ Òdùmarè.
Àti ọ̀gá wa ojú tó lé náà, á rí bẹ́ẹ̀ fáwọn náà. Sọ wá léwé àsùnwọ̀n yìí wọ́n fi bẹ ẹlẹ́dàá ni.
Wọ́n fi ń bẹ ẹlẹ́dàá.
Ah, gbogbo ẹlẹ́dàá kọ́ ní soríire, wọ́n pẹ ẹlẹ́dàá ni. Alátakò máa ń pọ̀ fún lóríire.
Ìyẹn obstacle lédè òyìnbó.
Ah, ó dijọ́ ìbò kéèyàn tó mọ̀ta rẹ̀. Ọ̀gbọ́n táwọn bàbá Ìbàdàn ń jọ àwọn olóṣèlú kan. Wọ́n kọrin kan ò ní bó wọ́n ṣe kọ́.
Bó lọ ṣe kọ́, bàbá mi?
A ní dẹmọ mo wà, bó rínú mi, so rọ́wọ́, bó rọ́wọ́ mi tó rínú mi, dẹmọ mo wà. Kí ni mo wí?
Ah, kí ni ìyẹn wá túmọ̀ sí, bàbá?
Ah, ṣe bọ́ náwó báyìí?
Bẹ́ẹ̀ni.
Bóyá kàkún ti Ṣàgàrí, ọwọ́ méjì tàwó lọ́wọ́. Wọ́n wá ní ṣe àwò láwọn ní àwò, èso orínú rẹ̀. Ṣé bí kò àwọn ṣe àwò, àwò ń bò dọwọ́ rọ̀lẹ́, kò ní wá Nàìjíríà. Ìyẹn ni bó orínú mi, só rọ́wọ́ mi, dẹmọ mo wà.
Ọ̀rọ̀.
Àwọn àgbà ni wọ́n sọ bẹ́ẹ̀.
Tó jẹ́ pé inú.
Inú ni nǹkan wà. Ìyẹn ni wọ́n wà mú ewé àsùnwọ̀n. Ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn wà yọ ni, ó di ọjọ́ ìbò kó lóṣèlú tó mọ̀ta rẹ̀. Ṣé gbogbo àwọn tó ń pariwo lé bàbá lọ́jà lórí wọn fẹ́ràn rẹ̀ ni? Wọ́n máa kọrin fún wọn, máa tán. Bó ṣe ń ṣe ń dùn mọ́ wa, mọ́ bá ṣẹ́ rẹ̀ lọ. Ìwọ jẹ́ kí wọ́n dìbò pé wọ́n fẹ́ yọ bàbá ọjà. Gbogbo àwọn obìnrin ò ní pàtẹ́wọ́ mọ́.
Òun ló ń jẹ́ wẹ̀yìn ẹ wò.
Wẹ̀yìn rẹ wò.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun.
Wo, ọ lè lọ́mọ ogun lẹ́yìn kan mọ́ níwájú. Ọlọ́run wò, ìyẹn lẹ́wàá méwé àsùnwọ̀n. Ẹlẹ́dàá ẹni ní gbére bá ní. Ẹlẹ́dàá alágbájá kìí ṣe ìyá ẹni nìkan ní ṣe fún ni, kìí ṣe bàbá ẹni nìkan ní ṣe fún ni. Ọ̀dà wòlíì tó lodò, tó mú mọ́rìwọ̀ pẹ́ lọ́wọ́, tó mú ẹyẹlé lọ́wọ́, sẹ́yìn ò ń jẹ́sẹ̀ báíbù ni. Gbogbo wa ń jẹ mọ́sàlété tí ni oko kan là ń ro. Kí ni mo wí?
Pé gbogbo wa la mọ̀nà akọ̀mọ́.
Mọ́jà mọ́ tara wa jẹ́ yèyé oge.
Mọ̀jà Mọ̀sálà máa kíkẹ́.
Yèyé oge. Àà, tó bá mú ewé àsùnwọ̀n, wọ́n á ní àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o, àsùnwọ̀n orílẹ̀-èdè fi ń labú o, àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n orílẹ̀ mọ́ fi ń lagbó. Inú igbó tí àgbájú ńláńlá,
Igbó tó dí.
Igbó tó dí, ìlà làgbájú, àgbájú ẹ̀mọ́ ní fẹ́ jẹ. Ń ló jẹ tẹ bá wo ejò àgbájú pé kí ló wù jẹ jù láyé, ń lè ejò àgbájú fi wá máa kọ́ ọmọ adìẹ nínú ilé, nǹkan ọmọ kéékèèké ní máa wù jẹ. Inú ẹ̀ lẹ́mọ́ wàhálà já tí ó fi bímọ, tọmọ ẹ̀gbọ́n fi dà. Tí wọ́n bá bí ọmọ ẹmọ́ síbí, tí ìyá ẹ̀ bá kúrò lára ẹ̀ láàrin ìṣẹ́jú kan, gbogbo igbó ni wọ́n mọ̀ pé wọ́n bí ọmọ ẹmọ́. Yọ wà mọ́ fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́, ẹnu ẹmọ́ lẹ máa fi pejò wá bá. Kí ni mo wí?
Pé ẹnu ẹmọ́ lẹ mọ́ fi ń pejò wá bá.
Òréńté, orí ní máa kó ní yọ, ájò ní kó ní yọ. Àfáà wòlíì tí wọ́n ń gun private jet ń bolo kó bàbá wọn. Kí ni mo wí? Ń bolo owó ìdá mẹ́wàá lèyàn ó fi ra private jet. Ẹ mọ̀jà mọ̀ tanra wa mọ́, gbogbo wa ń jẹ mọ́sàlẹ̀ títí ni. Ẹlẹ́dàá ni wọ́n bẹ̀. Àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o, àsùnwọ̀n orílẹ̀-èdè fi ń labú o, àsùnwọ̀n lẹ́mọ́ fi ń lagbó o, àsùnwọ̀n. Sórí ewé àsùnwọ̀n yìí ọjọ́ 7 ni yóò sunwọ̀n fún tọ̀hún. Kí ni mo wí?
Ọjọ́ 7 yóò sunwọ̀n fún.
Ah, yóò sunwọ̀n. Ó wà ń bẹ̀, kò sí ń bẹ̀. Ó ní bí wọ́n ṣe pè, wọ́n á gbẹ́mọ́ dódò, wọ́n á gbẹ́ja àrọ̀ dódò, wọ́n á gbé orí àṣá, wọ́n á gbé dódò, wọ́n á wá fi pe ẹlẹ́dàá. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi tó ń pe ẹlẹ́dàá èèyàn, ó ń tọ̀hún èsì ń bẹ̀. Kò sẹ́ni tí ó wà ń bẹ̀ tó pèsè ibi lórí òun tí ó faramọ́.
Ẹ mọ̀jà tanra wa mọ́.
Pé àti mọ ẹni tó mọ̀ àti wáyé onúnàgún.
Ló mọ̀ mà ti lu ẹ̀. Ń sojú aládìẹ làṣà ó gbé lágbájá ọmọ lágbájá, ń sojú ọ̀tá lé ọ̀tá òde ni kò fi gbé rere. Àsùnwọ̀n jẹ́ kó sunwọ̀n fún mi o, àsùnwọ̀n. Èèyàn máa ń pè ẹlẹ́dàá ni lèèyàn fi soríire. Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo gbéyàn bá pé ẹlẹ́dàá kò lè soríire láyé.
Ẹ jẹ́ kí a wá padà sí oṣù November tá à ń sọ̀rọ̀ nípa.
Ṣé wàá rọ́mọ oṣù tá a wà yìí?
Oṣù November.
Oṣù yìí gangan gan, oṣù ògo ni, oṣù ìgbàlà ni, oṣù àánú ni, bọ̀tí ọmọ ìgbà náà ìmọ̀ lọ́kọ ọ̀run.
Ìyẹn ọmọ oṣù November.
Bẹ́ẹ̀ ni, ọmọ lọ́kọ ọ̀run.
Ṣé ọkùnrin, obìnrin nínú ọkọ ọ̀run, àwọn ọkùnrin wọn wá ń kán?
Àwọn náà máa ń láya ọ̀run.
Tọ́.
Torí pé kí ni, ọmọ ìmùlẹ̀ ni wọ́n. Sọ mọ̀ pé mo sọ ń bẹ̀rẹ̀ pé wọn ò fẹ́ràn irọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ sọ.
Ẹni wọ́n bá ti wá bá mulẹ̀ ní kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé, ìyẹn ọ̀wá ní fẹ́ fi wọ́n lẹ̀, àwọn á sì fẹ́ fi wọ́n lẹ̀, àwọn sì fẹ́ràn òótọ́. Ntí mú fàsẹ́yìn wánu ní ọ̀wà máa lálàá pé ọkùnrin ń bá òun láṣepọ̀ lójú oorun.
Ìyẹn àwọn ọmọ November.
Fẹ́ńbà yìí yóò wá máa lálàá pé ọkùnrin ń bá òun láṣepọ̀ lójú oorun, òun bóbìnrin láṣepọ̀ lójú oorun. Tó bá ti wá lá, tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ ńlá fún un, wọn ò ní gbé fún un mọ́. Tí wọ́n bá ti fẹ́ ṣe márèjì pẹ̀lú ẹ̀, wọn ò ní ṣe é mọ́. Láwa bèbí àsùnwọ̀n pé àsùnwọ̀n yóò sunwọ̀n fún lágbájá, ìsìnkú ọ̀run dẹ̀yìn, ẹgbẹ́ ayé ni kó bá ṣe. Ìsìnkú ọ̀run dẹ̀yìn o, ẹgbẹ́ ayé ni kó bá ṣe. Ìsìnkú ọ̀run dẹ̀yìn o. Sórí gbogbo ọmọ tí ó dàgbà tí ò lọ́kọ, nǹkan ni ò dá o. Oṣù tó wáyé ni o.
Ló determine.
Oṣù máa da ayé ẹ̀dá lẹ́nu.
Àwọn máa ń sọ pé àwọn kan àwọn ọmọ afẹ́fẹ́, àwọn kan àwọn ọmọ yẹ̀pẹ̀. Ọmọ November, ọmọ bo lòun?
Bẹ́ẹ̀ ni. Ọmọ ẹrọ̀fọ̀ ni o.
Ọmọ ẹrọ̀fọ̀.
Ọmọ ẹrọ̀fọ̀ ni, kì í sọ ọmọ omi. Bọ̀tí ẹrọ̀fọ̀ ló bí omi. Ẹrọ̀fọ̀ ló lágbára ju omi lọ.
Ẹrọ̀fọ̀ tún lágbára ju omi lọ.
Ah, Fáráò bó ṣe tóun ẹrọ̀fọ̀ lọ́lọ́run rán sí ló mú, ló fi mú Mósè. Fáráò bó ṣe lágbára tó, ẹrọ̀fọ̀ ló mú níbi òkun pupa. Ó lé Mósè bó ń fẹ́ mú, ń lé Músá. Ẹ̀sìn ò yàtọ̀, àìgbàgbọ́ yí ọ̀rọ̀ ni. Fáráò tí Kírísítẹ̀nì ń wí, òun ni ànábì Músá.
Tí àwọn Mùsùlùmí.
Fìrìhàónà táwa ń tí Mùsùlùmí ń wí, òun ni Kìrìsìtẹ́nì ń pè ní Fáráò. Ṣebí omi omi bí omi òkun kan náà wọ́n ti mú. Ṣebí kan náà ni wọ́n. Ṣebí tọ́lọ́ba ní kálukú ó ṣe ni ó ṣe. Ọlọ́run ló ní a ṣe àjò bí Jésù ọba somi di wáìnì, ta ni ó tẹ̀lé? Wòlíì tí ọba níṣẹ́ ìyàlẹ́nu kò sẹ́ni tí ó gbàgbọ́. Oníṣègùn tí ọba níṣẹ́ ìyàlẹ́nu kò sẹ́ni, gbogbo wọn abẹ́ ìwé wọn ń sá sí àsùnwọ̀n ní jó sunwọ̀n fẹ́ dà á. Ẹ mọ́jà mọ́ jẹ mọ́sàlétí etí mọ́. Gbogbo wa àní ẹ jẹ́ ká padà sórí òótọ́ àtijọ́. Ibẹ̀ mo tẹnu mọ́.
Ní àwọn kèfèrí.
Kèfèrí ìjọ́sí, àwọn yìí lóòótọ́. Wọ́n lóòótọ́, wọ́n hùwà òótọ́, wọ́n rìnrìn òótọ́, ṣùgbọ́n wọn ò wá lẹ́sìn. Fúnra Ọlọ́run ló fẹ́ràn ẹ̀sìn. Ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀. Ẹ̀sìn kọ́ ní múyàn hùwà ire.
Ẹ wo, a sì máa wá sórí ọ̀rọ̀ ẹ̀sìn òṣẹ̀sìn yẹn.
Ẹ̀hẹ́n. Ṣé wá rọ́mọ oṣù yìí, ọmọ oṣù yìí, ọmọ oṣù yìí, ọmọ ẹrọ̀fọ̀ odò ni wọ́n o.
Àwọn ìpèníjà wo ni wọ́n máa ń kojú?
Tó lágbára. Ìpèníjà tí wọ́n máa ń kojú tó pọ̀ jù, ó ní pé tí wọ́n bá ṣoore, wọ́n máa ń fi ibi so fún wọn.
Tọ́.
Tí wọ́n bá ṣe oore, àwọn ọmọ oṣù yìí, ibi wọn á fi so fún wọn. Bí wọ́n bá sọ̀rọ̀ àṣírí fún èèyàn, ìta gbangba wọn á ti gbọ́. Tí wọ́n bá gbọ́kàn lé èèyàn, wọ́n á da òǹtọ̀.
Ẹni tó wọn á dà wọ́n.
Wọ́n á dà wọ́n. Ń làwọn àgbà fi méwé àsùnwọ̀n fún wọn pé irú tiẹ̀ ni kó bá pàdé, olóòótọ́ bíi tiẹ̀ ni ó bá pàdé. Ọ̀dà, ẹni tó bá ti mọ̀ pé wọ́n ń tàn tí ò fẹ́, kò sí tẹ́lẹ̀ ṣe fọ́mọ oṣù yìí.
Tó bá ti mọ̀ pé wọ́n ń tàn, kò fẹ́ràn tọ̀ mọ́. Ó tán nìyẹn. Kò sí tó lè sọ lọ́rọ̀ mọ́, kò gbàgbọ́ mọ́.
Ẹ àwọn ìgbésẹ̀ wo làwọn ọmọ oṣù yìí, àwọn ọmọ oṣù November tó lè máa gbé?
Wọ́n máa ń bẹ ẹlẹ́dàá fún wọn ni. Wọ́n á bẹ ẹlẹ́dàá fún wọn. Ẹlẹ́dàá wọn, gbogbo bí wọ́n bá wà, kó bá rí pàdé. Ogun àmúbọ̀ ọkọ kó kúrò láyé wọn. Ogun àmúbọ̀ aya kó kúrò láyé wọn. Ogun àmúbọ̀ iṣẹ́ kó kúrò láyé wọn. Ogun àfàtó kó mú wọn lára wọn. Torí ẹni tó bá fẹ́ soríire ní December, oṣù yìí ni ó ti mọ̀. Ọba ní kí nìdí?
Kí nìdí, bàbá?
Jímọ̀ tí ó dà ńkọ́?
Ẹ wọ́n ní Friday ní Thursday láti máa mọ̀. Saturday tó bá máa dùn wọ́n, Friday láti máa mọ̀. Gbogbo Sunday tó bá máa júnàdúṣe, Saturday láti máa mọ̀.
Kí náà fi mọ̀?
Ẹ òun náà ni tá bá tọ̀dọ̀ yín bàbá báyìí.
Owó ni. Téèyàn bá ti ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lápò, ó ti mọ̀ pé Sunday ọ̀la ó da. Tó ti ra ẹran wálé, tó rọbẹ̀, tó ra ta. Irú ojú tó lé nísìnyí. Kọ́ ra ẹran, kọ́ ra ẹran, kọ́ ra rù ẹran níjọ́ Sátidé. Sẹ́jọ́ Sunday kò ti mọ̀ bí ó ṣe rí.
Àwọn ọmọ máa jó kiri inú ilé ni.
Tó ń jẹ́ pé Jímọ̀ tí ó da, Àlàmí, Jímọ̀ tí ó da, Àlàmísì là á ti mọ̀.
Ìyẹn tó.
Ẹni tí December ó bá dáa fún nísìnyí yóò ti mọ iye tí ó wà lákàntì Ọlọ́run o, agbàdúrà lẹ́nìí, gbogbo bí olóore wá wá wà, Ọlọ́run jọ̀ọ́ wá wa rí.
ní November.
Ọlọ́run má jẹ́ a ṣìṣe, Ọlọ́run má jẹ́ a ṣìjẹ, Ọlọ́run má jẹ́ a ṣìmú. Tóṣù bá wá yọ nílẹ̀ Mọ́kà, torí ìran bẹ́ńjọ́, ìran gèfèrí ni wọn ò gbàgbọ́. Ńgbà nábìdé wọn ń gbàgbọ́. Wọ́n á wá ní ìwọ tó bá mọ̀ pé o róṣù Ramadan, búra. A wá búra pé òun rí, tí wọ́n bá rí báyìí ní kọ́lọ́hún ṣe fún ọwọ́ àdáàrin rẹ̀ àtọ́lọ́hún á ní ẹ̀ kírun lọ́la. Kàlẹ́ndà ló wá so gbogbo ẹ̀ pọ̀ tí gbogbo ẹ̀ fi rọrùn pẹ̀lú fóònù. Ìgbà yẹn ni wọ́n á ní ẹnìkan kírun ńlọrin, ẹnìkan máa wẹ̀ lánàá Sókótó, wọ́n máa wẹ̀ lọ́túnla. Kódà àwẹ̀ máa dijọ́ 3, wọ́n máa dijọ́ 4 kó tó kọ̀rẹ́tì ńgbà náà. Kò sí fóònù láyé ìgbà náà. Ṣùgbọ́n wọ́n á tún búra pẹ̀lú ògo Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ tèmi bá fẹ́ sọ lórí ẹni tí ó wọlé ìbò, ìnífẹ̀ẹ́ ẹnìkan, ìsìjọ́ta ẹnìkan, ìsì bínú ẹnìkan, ṣùgbọ́n mo fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó dá ní ó wọbẹ̀. Gẹ́gẹ́ tí n bá rí lèmi ó sọ. Ní tí ó sì ṣẹlẹ̀ ńbẹ̀ lèmi ó sọ. Ìní sì ń sọ bọ̀ látẹ̀yìn. Tó bá wá jẹ́ pé ìfikàn bọ̀ kan nú, ìsì parọ́, ìsì tọ̀yàn, ìsì gbẹ̀gúnjẹ lọ́wọ́ ẹnìkan, ìdájọ́ ni kọ́lọ́njẹ fi bá àánú pàdé. Orí bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnnà.
Elédùà á fi ojú.
Ó sì ti fi hàn wá, á sọ àsọtẹ́lẹ̀ o. Kí wọ́n máa wò ó lọ, kí wọ́n sì máa bẹ, á sọ àsọtẹ́lẹ̀. Mo ti sọ pé ọdún tí ń bọ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀ nípa omi.
Mo sọ yẹn pé ọdún tí ń bọ̀ yìí ká ṣọ́ra fún mi.
Bẹ́ẹ̀ni.
Omi ò bínú, mo ní díẹ̀ ntọ́dún yìí, ṣùgbọ́n á bẹ Ọlọ́run. Kì í ṣe pé ká má sọ funfun, ká má létí èdè bá lọ bí omi o. Ọlọ́run lábẹ́. Kí ni mo wí?
Elédùà la máa bẹ̀.
Elédùà lábẹ́. Wo dọjọ́ 8.
Ẹ wo, bàbá ní kí a fi sílẹ̀ di ọjọ́ 8. Bàbá, ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn ọmọ oṣù November.
Ọlọ́run o, ohun rere ni ó máa bà léyìn lórí o.
Àmín.
Wọ́n ní ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Méjèèje ìdùnnú wà níbẹ̀, ìdùnnú ọdún kóyà á jẹ́ tiwa. Ọjọ́ 7 ló wà láàárín ọ̀sẹ̀. Ọjọ́ méjèèje láyọ̀ wà ńbẹ̀ o. Ìdùnnú ọjọ́ ni kọ́lọ́njọ́ jẹ́ tiwa. Oṣù 12 níbẹ̀ láàárín ọdún o. Oṣù méjèèjìlá láyọ̀ wà ńbẹ̀ o. Ìdùnnú oṣù ní kọ́lọ́njọ́ jẹ́ tiwa o. Oṣù méjèèjìlá léwu wà ńbẹ̀ o. Ewu ìbànújẹ́ ọjọ́ tó dún tó sù, Ọlọ́run má jẹ́ ó jẹ́ tiwa Ọlọ́run.
Àmín, àmín lọ́lá Ọlọ́run. Ẹ wo gbogbo ẹ̀yin ọmọ oṣù November, èmi ò ń jẹ́ oṣù November, wáyé oṣù November kò di tiẹ̀ mú nínú yìí tí bàbá ti sọ kalẹ̀ yìí o. Kélédùwà kó ràn wá lọ́wọ́ yẹn nínú oṣù. Ẹ wo, ẹ pé bàbá àlùbáríkà tí wọ́n fẹ̀rẹ̀ gẹ̀rẹ̀ sí Gbódú, bàbá àwọn ọmọ alálùbáríkà ẹ̀ tó wà ní Gbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road. Tó bá ti dé Ìkòròdú, ṣáà gbé mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbódú. Kò bá jí ọmọ ọwọ́, béèrè pọ̀ sọ́dọ̀ bàbá àlùbáríkà Ní Gbódú, wọ́n á júwèé fún ẹ wájú ibi tó máa gbà wọlé ní mọ́tò tí máa drop ẹ àbí ọ̀kadà ẹni bọ̀ tó bá ti wọ̀ bẹ́ẹ̀ náà ti máa drop ẹ pé bàbá sórí 08023829492, 08023829492. Ìyẹn bàbá wò ó, má fi ọ̀rọ̀ ẹ dọ́là o.
Bàbá ọlọ́mọ púpọ̀.
Òun náà ni bàbá ọmọ alálùbáríkà.
Bàbá ojú tó lé.
Bàbá òrèǹté.
Bàbá òrèǹté, àbí mo dákọ̀ àwọn olórin fújì, àbí mo dákọ̀ Wọ́n pọ̀ bí òní.
Bàbá, ẹ má jẹ́ a lọ sílé. Wọ́n pọ̀ bí bàbá president.
Bàbá olóríire.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá sọ́jà, bàbá adájọ́, wọn ọmọ olórin ìsìlámù kan ọgbọ́n bó ṣe ń kọrin ẹ̀. Ó ní bàbá mi ní bàbá alálùbáríkà, bàbá mi ní bàbá burúkú, bàbá mi kọ́. Àwọn ọmọ olóríire, ọmọ mi ní ojú tó lé, ọmọ mi ní òrèǹté, ọmọ mi ní ọmọ olóríire, ọmọ mọ̀jà dórin ilẹ̀ lónìí.
Bàbá ní ẹ má lórí ilẹ̀ ká fi síjọ́ mi. Ìwọ tó bá fẹ́ ṣoríire, tí o fẹ́ làlùyọ, tó fẹ́ mọ̀nà àbáyọ, tó bá ti mọ ogun tó ń jà ìjọ yẹn, lógun náà ti ṣe kíni ló ti di àtẹ̀mọ́lẹ̀. Ṣùgbọ́n tó o bá múra sí i, ogun náà ò ní ṣẹ́ pátápátá. Òun láti kó gbogbo ẹ̀yin ọmọ oṣù November, kò ṣe oṣù November nìkan, bó bá jẹ́ January tó fà á láti January tó fà á wọ February tí ò rí fà, ó fà á wọ March, ó wá fọwọ́ November, ó tí mọ̀nà àbáyọ, ó wá Ó kò tiẹ̀ mi ìrò pó tiẹ̀ bóyá oṣù kan àtọjọ́ mélòó kan, oṣù kan àtọjọ́ mélòó, torí pé èní lọ́ọ̀dì tọ́ọ̀dù ó tún ń lọ nìyẹn.
Oṣù mélòó tó tún ó parí? Bí ọjọ́ kù sí yìí, oríire la máa ṣe.
Àmín àṣẹ.
Láàrin gbogbo tí oríire tá a ṣe látẹ̀yìnwá, lẹ́tà ìdùnnú Ọlọ́run jò tẹnì kọ̀ọ̀kan wa
Tó túmọ̀ sí pé òun tó wà ń ta yìí.
Ó gbé aṣọ láàrin kádìjú káyájú ẹ́n ní kíni Ni wọ́n gbé àga Balikisu wá fún Sulemana ní sánmọ̀ méje sílẹ̀, ẹnìkan lọ́dún 8, ẹnìkan lọ́dún 9.
èèyàn lè ṣoríire.
Àní láàrin kádìjú káyájú ni mọ́tò bọ́ gbó. Láàrin kádìjú káyájú lèèyàn rìnrìn àrèyè. Ọlọ́run ò mọ̀jà bọ́ gbó, já bọ́ bí oríire o, ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín, àmín. Ẹ wo, ẹ tara ṣẹ̀ṣẹ̀ máa bọ̀ ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road yẹn ní tẹ́báṣà ti wọ ẹ dé Ìkòròdú College, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Gbódú, ẹ bèrè bàbá àlùbáríkà ìyẹn ní Gbódú. Bàbá àlùbáríkà ni kò béèrè, má sì béèrè, má jẹ́ káwọn èèyàn fún ẹ photocopy o. Bàbá àlùbáríkà ní Gbódú, àbí kò pé nọ́mbà 08023829492, 08023829492. Ire o, ire kàǹkà, ẹ máa wo Ojútólé TV.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.